Áńgẹ́lì Olúwa o, áńgẹ́lì Olúwa o, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi. Ní orúkọ Jésù Kristi, gbogbo nǹkan tó lè máa là kọjá, that kind situation, Ẹ̀mí Mímọ́ yóò sọ̀kalẹ̀ sínú rẹ̀. Ayérayé yóò sọ̀kalẹ̀ sínú rẹ̀. Ayé rẹ̀ ò ní wà lójú kan náà mọ́. O ti ń ṣe, ó ti dára, ó wá ń ṣe kò dára mọ́, kò ní jẹ́ ìpín tirẹ̀. O ti ń gbámú, ó ń dúró, ó ń dára, ó ń lẹ́wà, ó wá gbámú, kò wá dára mọ́, lórúkọ Jésù, kò ní jẹ́ ìpín tirẹ̀. Mo You are welcome to Celestial Half Hour Televisions. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè ayé. Orúkọ mi ni Wòlíì Olùṣọ́àgùtàn Akíngbòlùgbé Ayọ̀dèjì. Mo dúpẹ́ lé ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa láti jẹ́ alábàápín ìpè ògo tòní. Ǹjẹ́ mo gbàdúrà, oore ọ̀fẹ́ náà kò ní jábọ́ lọ́wọ́ wa. Ayọ̀ tí kò lópin, Ẹ̀mí Mímọ́ yóò fi ṣe amọ̀nà wa. Èmi àti ẹ̀yin ní ọ̀rọ̀ yìí máa kàn láṣálẹ́ tàbí lọ́gànjọ́ tàbí àfẹ̀mọ́júmọ́, depending on the area, the location you are in the globe. Lọ́dọ̀ wa ń bí sìn àti wọ alẹ́ ní ọ̀dọ̀ wa níbí. Mo gbàdúrà fún ọ, àánú yóò yanjú ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí Mímọ́ yóò fi àánú yanjú ọ̀rọ̀ rẹ. Olúwa yóò fi oúnjẹ rẹ sí ọwọ́ àánú. Orí ọ̀fẹ́ Olúwa kò ní fi ọ́ sílẹ̀. Àánú Olódùmarè yóò máa wá ọ rí, yóò sì máa ṣe amọ̀nà rẹ. Ohun tí mo mú wá fún wa lọ́jọ́ tòní, òun ni wákàtí àánú fún èmi àti ẹ̀yin. Mo gbàdúrà wípé àánú ò ní fi ayé rẹ sílẹ̀. You will be navigated by the mercies of God in the mighty name of Jesus. Mo dúpẹ́, mo dúpẹ́ Bàbá fún oore rẹ o lórí ayé mi. Mo dúpẹ́, mo dúpẹ́ Bàbá o fún oore rẹ o lórí ayé mi. Bàbá mi, mo fàánú yanjú ọ̀rọ̀ mi, jẹ́ kí n láyọ̀ látòwúrọ̀ dalẹ́ mi. Fi mí lọ́kàn balẹ̀ Bàbá o, kémi lè dorí tẹ́ pàṣẹ. Ta ni olùṣọ́ àgùntàn rere? Ìwé mọ́ fi yé mi wípé ó ní Jésù Kristi olùgbàlà nìkan ṣoṣo ni olùṣọ́ àgùntàn rere. Mo fẹ́ kó mọ kinní kan lónìí. Olùṣọ́ àgùntàn á fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn àgùntàn rẹ̀. Olùṣọ́ àgùntàn rere á fi àyà rán láti máa ṣọ́ àwọn àgùntàn rẹ̀ ní gbogbo ìgbà. Bí a bá rí èyí tó rìn sọnù, á ṣàwárí rẹ̀. Ipa olùṣọ́ àgùntàn ní gbogbo ìgbà ní láti rí ara rẹ̀ sílẹ̀ níwájú ìtẹ́ Ọlọ́run àti láti bá Ọlọ́run rìn nínú òtítọ́ àti òdodo àti ìmúrasílẹ̀ láti ṣe kíni, láti kéta fún àwọn àgùntàn rẹ̀. Olùṣọ́ àgùntàn tí a wá ní nísìnyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ti di ìkookò lé àárín ètí ṣe àwọn àgùntàn, tí wọ́n sì ń fi àgùntàn tó ń fà wọ́n ya, tó ń fi wọ́n bọ́ ìdí ṣe ikùn ara wọn. Nínú ètí ṣe ọgbà Olúwa, Olúwa máa rẹ́jọ́ dá. Ìbá dára, ìrẹ́ olùṣọ́ àgùntàn rere, kó ya ara rẹ sọ́tọ̀ kúrò, kó hùwà ara rẹ fúnra ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní distracting spirit, distracting inspirations that many shepherds were being lured into, tí ó sì bà ìwà tiwọn jẹ́, ó bà ìṣe tiwọn jẹ́, ó bà ọ̀nà tiwọn jẹ́. Ìrẹ́ bí olùṣọ́ àgùntàn, mo fẹ́ kó máa hu ìwà tirẹ̀, kí o má hu ìwà ti ẹlòmíràn. Má hu ìwà ti kíni o, ti ẹlòmíràn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti hùwà ẹlòmíràn, tó wo àwòkọ́ṣe ẹlòmíràn, tó sì ṣe kíni, tó ṣẹ̀ sí Ọlọ́run, tó kó àwọn àgùntàn, tó kó wọn ṣìnà, tí wọ́n yà kúrò níwájú Ọlọ́run. Ta ni olùṣọ́ àgùntàn rere? Olùṣọ́ àgùntàn rere, ohun tí Bíbélì sọ nípa rẹ̀, ìwé mímọ́ nínú Isaiah 63 verse 11: nígbà náà ni ó rántí ọjọ́ àtijọ́ Mósè, àwọn ènìyàn rẹ̀ wípé, níbo ni ẹni tí ó mú wọn ti inú òkun jáde gbé wá, tí ó ń ti olùṣọ́ àgùntàn ọ̀wọ́ ẹran rẹ̀? Níbo ni ẹni tí ó fi ẹ̀mí mímọ́ rẹ̀ sínú rẹ̀ gbé wá, tí ó fi ọwọ́ ọ̀tún Mósè dà wọ́n pẹ̀lú apá rẹ̀ tí ó lógo, tí ó pín omi méjì níwájú wọn láti ṣe orúkọ ayérayé fún ara rẹ̀? Oh my God! Mo gbàdúrà fún ọ, ọmọ aráyé ò ní mú ọ ṣìnà, èso ẹ̀ṣẹ̀ ò ní mú ọ ṣìnà. Tẹ̀sí ti ṣe ìmọ̀ olùṣọ́ àgùntàn rere. Ó ní àwọn àgùntàn mi mọ̀ mí, ó ní èmi sì mọ àwọn àgùntàn mi. Jésù Kristi olùgbàlà ló sọ bẹ́ẹ̀. Tí a bá lọ sínú ìwé Jeremiah, Jeremiah chapter 23 verse 2, 23 verse 2. Nítorí náà, báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí sí olùṣọ́ àgùntàn wọn ni tí ń ṣọ́ ènìyàn mi: ẹ̀yin tú agbo ẹran mi ká, ẹ lé wọn jìnnà jùnà, ẹ̀yin kò sì bẹ̀ wọ́n wò. Sáà wò ó, èmi ó bẹ̀ yín wò nítorí búburú iṣẹ́ yín, ni Olúwa wí. Nígbà tá a bẹ̀rẹ̀ Zion ni ó, ẹni ẹ̀mí là gbọ́lá fún. Nígbà tá a bẹ̀rẹ̀ Celestial o, ẹni ẹ̀mí là dá lọ́lá. Ṣùgbọ́n lóòní olówó láyé mọ́ o, olówó láyé mọ́ o, olówó láyé mọ́ o, ayé ò mẹ́ni ẹ̀mí mọ́ o. Nígbà tí a mú ìjọsìn wá, ìbẹ̀rù Olúwa wà nínú ìjọ mímọ́. A rí ìfẹ́, ìfẹ́ tàn kálẹ̀. Ṣùgbọ́n níbo ni ìfẹ́ wà lónìí? Olùṣọ́ àgùntàn, níbo ni ìfẹ́ wà lónìí? Ẹ̀yin ọmọ ìjọ, níbo ni ìfẹ́ wà lónìí? Ẹ ti sọ ìfẹ́ nù. Ẹ wá wo ìfẹ́ ní ọ̀nà jíjìn réré. Ìfẹ́ ti wá jìnnà sí yín. Ohun tó wá kù sí ìkáwọ́ yín ni ìfẹ́kùfẹ́. Ìbá dára kẹ́ ṣe kí ni, kẹ́ tètè yí padà. Otherwise, there will be trouble between you and God. Òpùrọ́, ìwọ tó jẹ́ pé irọ́ ló fi ṣe ìtíṣe ìrìn àjò rẹ, ló fi pilẹ̀ṣẹ̀ rẹ̀, ó sọ òtítọ́ nù. Òtítọ́ pàápàá ṣe kí ni, ó wá sá fún ọ pátápátá. Àwa kù fún ọ láti máa ṣògo asán, kó máa lépa àwọn tí ṣe ti ara tí kì í ṣe tẹ̀mí mọ́. Bẹ́ẹ̀ kẹ̀, má ṣe o. A ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ò bẹ̀ṣẹ̀ mi wò, kí n tó wọlé ògo.
Ìwọ tó wọlé ògo, ha, kí a tó wọlé ògo, a ó bẹ̀ṣẹ̀ wa wò. Orin Celestial kan sọ wípé, kí la ó wí, kí la ó sọ, kí la ó wí, kí la ó sọ? Ìjọ mímọ́, kí la ó sọ? Gbà tí bàbá bá pè wá o, ọmọ Celestial, pé ọmọ ṣí wọ́n kò máa bọ̀ wá ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀. Kí ló máa wí nínú ipò tó wà lọ́wọ́lọ́wọ́, nínú àìṣòdodo tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, nínú irọ́ pípa tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, nínú àgbèrè tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, nínú panṣágà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, nínú ètí ṣe ìjalè àti ìwà èérí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ̀nbìà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, àrán kan tó fi wọ̀ bí ẹ̀wù, èyí tí ṣe àìṣòótọ́ àti àìṣòdodo wọ̀nyí tó ti wọ̀ ẹ́ lé ẹ̀wù wọ́, nígbà tá a bá ní kó ṣíwọ́ iṣẹ́ kó máa bọ̀, báwo ló ṣe fẹ́ jíṣẹ́ èyí tí ṣe àwọn nǹkan tó ṣe wọ̀nyí? Báwo ló ṣe fẹ́ jíyìn rẹ̀? Bẹ́ẹ̀ kẹ̀, ò lè fò dá, you can't jump it past. You will surely give account of all you have done on earth. Ó wà paramount pé o gbọ́dọ̀ dúró níwájú Ọlọ́run. Ó ní orin Celestial fi sọ wípé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa o, àtèwe àti àgbà, a ó sì rojọ́ wá. Gbogbo ayé ló ṣe tí wọ́n sì kùnà ògo rẹ̀ o. Ha, ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là, torí kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yin ará, wá gba Jésù. Kò tán síbẹ̀ o. Ìwọ òpùrọ́, kí ọ̀rẹ́ rẹ tó yọ lókèrè, ó ti fọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kẹ́lẹ́, ó ti fi bà á jẹ́. Ìwọ alọ́kólóhùn kígbe, ṣojú Olúwa ò rí ọ̀ṣà? Olùṣọ́ àgùntàn tó yẹ kó máa bọ́ àgùntàn, tó ń fi etí ṣe àgùntàn bọ́ inú ikọ̀ ara tirẹ̀. Má ṣe o, kí ni wà tèmi yóò wí nígbà tá ò rí Jésù? Ha, ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Kristi, gbogbo ayé ló ṣe ẹ́ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Mọ́líkà, kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yin ará, wá gba Jésù. Wọ́n nínú ayé òṣì yìí, ayé ẹ̀ṣẹ̀ yìí, ayé tí bàbá ti ń fi ọmọ rẹ̀ ṣẹ́sọ, ayé tí ọmọ ti ń gbèrò pé wàá jẹ́ kí n pa bàbá kí n lè jogún rẹ̀. Ayé tí ìyàwó pàpà ti sọ pé wàá ṣó nìkan ni agbé tí àpàpà ń dodo fún á sùn kò jí mọ́, ó jogún nítorí ogún. Òun ló jẹ́ kí n rántí orin Celestial tó wípé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì kiri fún ìtìjú, ẹlẹ́ṣẹ̀ yára wọkọ̀ ìkẹyìn kó má bá di ẹni tá ò fẹ́ kú. Ẹ wo iṣẹ́ tí ènìyàn ṣe ní abẹ́ ọ̀run. Wọ́n ṣe níṣekúṣe, èmíràn ò ní ìpè. Ó rí i pé ọ̀rẹ́ òun ṣe kí ni a pè é, and the friend is doing well nínú gbogbo tó bá dáwọ́lé, ó ń yọrí sí rere. Òun náà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ ṣiṣẹ́ Olúwa.
Òun lọ́pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn tó wà lónìí, èyí tí ń bẹ nínú ètí ṣe agbo ọgbà ìgbàlà, tí ń bẹ nínú ètí ṣe agbo ọgbà èyí tí ṣe ẹ̀mí. Wọn wá jẹ́ ká mọ̀ èyí tí Ọlọ́run pé yàtọ̀. A máa máa béèrè lọ́wọ́ rẹ̀. A sọ pé àánú bàbá tí fẹ́ dópin, kí ó sì gbóhùn àdúrà mọ́, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú tí so mọ́ ayé. Arákùnrin, arábìnrin, jọ̀ọ́ tètè gbé ara rẹ sí àkíyèsí wípé ilé ayé yìí kì í ṣe tèmi àti tìrẹ. Ìgbà kan a ó wà nínú ayé, ìgbà kan a kì yóò sí nínú ayé, torí pé kí ni? Èmi àti rẹ, iṣẹ́ yóò parí. Nígbà tí iṣẹ́ bá parí, kí ló fẹ́ lọ jíyìn lọ́dọ̀ ẹni tó rán ọ? Kí ló fẹ́ lọ dá padà sọ́dọ̀ ẹni tó dá ọ nínú ìtíṣe ìrìnàjò rẹ? Ìwọ tó jẹ́ pé ilé ayé àfiwọ́ àfiwọ́ náà ni gbogbo ẹ̀ ló wà máyà, ó wà máyà, ayé tí kìí ṣe tẹnìkan. Ẹlòmíràn, iṣẹ́ ni kùrà, ó sì iṣẹ́ ṣiṣẹ́, òkò lákòjọ, àjàdí àpòǹbá ọjà o. Èṣù ló di òkúta sí ẹrù rẹ, o kò lè bẹ́ẹ̀ṣù jà láì ní Jésù. Mo ní iṣẹ́ lẹ́lòmíràn gbèrò, ó sì ṣe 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 ṣe, ó kówó jọ, ó kọ́rọ̀ jọ, ọ̀rọ̀ tí kìí ṣe tirẹ̀. Mo rí inú fọ́nrán kan lọ́jọ́ kan, arákùnrin kan ń bẹ̀rẹ̀ sí sọ, ó ní ilé tó bá kọ́.
You are welcome to Celestial Half Hour Televisions.
Lẹ́ni ó ní you have paid for the remaining rentage tó máa lò nínú ayé. Ó ní ọkọ̀ tó bá rà lónìí, ó ló rà á, ó sanwó transportation tó máa gbé ọ káàkiri nínú ètò kù nínú ìrìnàjò ayé, àti bẹ́ẹ̀ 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 lọ. Èrè kí ni yóò jẹ́ fún ènìyàn kí ó jèrè gbogbo ayé yìí, kí wàá sọ ẹ̀mí rẹ̀ nù ní ìkẹyìn, kó má sí ohunkóhun tó lè fi ṣe pàṣípàrọ̀ fún ẹ̀mí rẹ̀? Òwò ayé máa yà, ṣòro pa ayé ò ní tán ni. Bó o bá fàyè sílẹ̀, ayé á fi ọ sílẹ̀. Olùṣọ́ àgùntàn rere, ó ní àwọn àgùntàn mi mọ̀ mí, John 10:14 to 15. Ó ní èmi sì mọ àwọn àgùntàn mi pẹ̀lú. Arákùnrin, arábìnrin, ǹjẹ́ Jésù mọ̀ ọ́ bí? Ìwọ olùṣọ́ àgùntàn lábẹ́ oore ọ̀fẹ́ olùṣọ́ àgùntàn, ìwọ olùṣọ́ àgùntàn lábẹ́ oore ọ̀fẹ́ olùṣọ́ àgùntàn àgbà, ǹjẹ́ Kristi mọ̀ ọ́ bí? Wàá máa ṣe ara ẹ léèkán bó ṣe ń gbọ́ pé a ọ̀hún pè mí o, olùgbàlà ò pè mí o, èmi ni mo pera mi nínú ti ṣe ìrìnàjò náà. I want you to understand. Wàá dúró níwájú ìtẹ́ Ọlọ́run, wàá sì jíyìn iṣẹ́ rẹ̀ ní ìkẹyìn, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ sọ wípé àwọn aṣẹ ayé wà ń lóore, wà ń lò dáadáa, wà ń lò bó ṣe wù wọ́n, torí pé kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ wọn. Ó ní wọ́n yá ló ṣe mú ọmọ ọ̀dọ̀ tó lò kó fi tó lò tó fi lò ó fi lò fẹ́ kú. Ó ti kó gba aṣọ tó wà nílé pátápátá, ó ti kó sí èdè tí ṣe tá fún àwọn ọmọ tiẹ̀ sì wà lórí ibùsùn wọn sùn. Ó gbàgbé pé ẹrú ní bàbá, pé ọ̀nà ló jìn. Ìwọ abanijẹ́, continue, má dáwọ́ ẹ̀ dúró, continue máa banijẹ́. Bíbélì wípé ọjọ́ tí wọ́n bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ náà la ṣe kí ni làwọn bá ọ jẹ́. Tìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ.
Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o, tìrẹ ni Olúwa. Keyboardist mi olódo ni. Ìwà. You must first of all take humbleness to be the ordeal of your life. You should humble yourself and seek the Lord. He has sent his only begotten Son into the world to save you. Ẹ jẹ́ sọ secret kan fún yín lénìí. Àwọn òyìnbó ló mú Christianity wá fún wa. Ṣùgbọ́n Ọlọ́run sọ súnmọ́ wa tó jẹ́ pé ó là wá lóye nínú ẹ̀mí láti mọ ìtumọ̀ ẹni tí Kristi Jésù ṣe. Ó là wá ní etí iṣẹ́ ọkàn ẹ̀mí, ó ṣí wa lé ọkàn ẹ̀mí kí àwa kí a lè rí beyond what they have seen that made them to bring it. I want to tell you, àwa ta ní òye nínú etí ṣe ẹ̀mí mímọ́ nìkan la lè interpret ohun tí Kristi Jésù ṣe. Nígbà tí ó dé etí odò náà, ó bá Pétérù tí ń fọ àwọ̀n. Pétérù kò rónkó mú lé àwọn òru tó fi tọ̀ round the sea. He has the best boat. He has numerous nets of different kinds. He went at the usual time, night, when fishes do swim here and there. He's sailing a good boat, not one, not two. Unfortunately, he caught nothing because Christ Jesus was not in the boat. Christ Jesus was not in his situation. I decree tonight that situation you found yourself, which Christ Jesus has not placed you, Heavenly King of Glory will remove that situation in the mighty name of Jesus. I don't pray that. I don't say that prayer. I always call the Lord Jesus to come into the situation. So all the elements of the situation will recognize Jesus in your situation. Oh my God. I decree. Angel Olúwa o. Angel Olúwa o. Angel Olúwa o, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi. Angel Olúwa. My God. Gbàdúrà fún ọ, ilẹ̀kùn ayọ̀ rẹ yóò ṣí. Ilẹ̀kùn. Ọlọ́run mi ṣílẹ̀kùn o. Mo ń béèrè, bàbá jẹ́ kí n rí gbà ọ́. Mo ń kànlẹ̀kùn. Ọlọ́run mi ṣílẹ̀kùn sílẹ̀ o. Mo ń béèrè, bàbá jẹ́ kí n rí gbà ọ́. Àwọn kan ń béèrè lánàá, ẹ̀yin ọ̀gá ògo fi lé wọn lọ́wọ́. Àwọn kan béèrè láàárọ̀ yìí o, wọ́n máa ti rí tí wọ́n gbà o. Mo wá sọ́dọ̀ rẹ o bàbá, mo wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ o. Ire ayọ̀ mi, Jésù fi lé mi lọ́wọ́. Mo kànlẹ̀kùn, bàbá mi jọ̀wọ́ ṣílẹ̀kùn yìí o. Mo ń béèrè, bàbá jẹ́ kí n rí gbà o. Ní orúkọ Jésù, wàá rí gbámú. Ní agbára ìjọba àgùntàn, wàá rí gbà. Gbogbo ìrètí àti ìlérí ọjọ́ tó ti pẹ́, ní orúkọ Jésù, olùṣọ́ àgùntàn rere yóò fi lé ọ lọ́wọ́. Wàá lu àlùyọ, wàá ṣe àṣeyọrí, ò ní kú sọ́nà bí èéfín. Gbogbo ẹ̀ tẹ́ wà ní etí ṣe ọ̀nà jíjìn rere, mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi. Aha, ẹ ó kórè oko, ire ayọ̀ oko ẹ ó kó délé, ire ọlá, ire ìbùkún ẹ ó kó délé. Ẹ ní ṣubú dànù, ẹ ò ní sì ṣe, ẹ ò ní ṣe ìgbàmú. Ìyanu á ṣẹlẹ̀, ẹ ó gbégbá ọpẹ́. Oh my God.
Eternal life, eternal life, full God. Eternal life, eternal life. I want to live eternal life. God save my soul. I want to live eternal life. God save my soul. Hallelujah, praise the Lord God, omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord God, omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. It shall be well with your soul in the mighty name of Jesus. Ohun tí mo fẹ́ bẹ̀ ọ́ fún ni wípé kó jọ̀ọ́ má wo aago aláago ṣiṣẹ́. Nínú ọgbà àjàrà ẹ̀mí, rántí pé a pè àwọn kan ní òwúrọ̀, a bá wọn dúnà, a bá wọn dúrà. Olùgbàlà pè àwọn kan ní ọ̀sán, ó bá wọn dúnà, ó bá wọn dúrà. Iye tó máa sọ fún wọn. Nígbà tó dé etí ṣaago 2, ó rí àwọn kan tó dúró. Ó ní kí ló dé tí ẹ̀yin kò ṣiṣẹ́? Wọ́n wí pé ńgbà tá ọ̀rẹ́ ni pè wá sí iṣẹ́. Ó ní ẹ wọnú ọgbà lọ́gbà àjàrà kí ẹ lọ máa ṣiṣẹ́. Ó bá wọn dúnàdúrà. Ha! Nígbà tó di àṣálẹ́, ẹni tó níṣẹ́ dé. Ó kó ètí ṣe kí ni? The rewards of their wages. Ó kó wá. He saw their effort and he gave it to them according to ohun tó bá wọn pinnu. He gave it to them according to what he promised and what they agreed upon. Should there be any grumbling? Should there be any grumbling? Ìyẹn ló mú ìjà sí wípé wò ó, àwọn olùṣọ́ àgùntàn kan wà tó jẹ́ wípé ìlara ti bà ayé wọn jẹ́. Ìlara ti ṣe kíni, ó ti bà ìpín wọn jẹ́ nínú ìtíṣe ìrìnàjò náà. Bẹ́ẹ̀ kẹ̀, èmi àti rẹ la pè sínú ìtíṣe kíni, sínú ọgbà àjàrà ẹ̀mí tí olùgbàlà sọ wípé wá máa ṣiṣẹ́, ta ni gbọ́dọ̀ ṣọ̀lẹ nínú oko? Gbà tí gbogbo ènìyàn ń kórè jọ, kálukú ní bàbá pàṣẹ fún pé ó ṣiṣẹ́ lónìí. Àbógbọ́ tí mo sọ, arákùnrin mi, olùṣọ́ àgùntàn, ìwọ tó jẹ́ pé tó bá ti rí mi, ìlara dé. Ìwọ tó bá jẹ́ pé tó bá ti rẹ́ni kejì ẹ, ìlara dé. Bẹ́ẹ̀ kẹ̀, nígbà tá a pè yín, a pè yín pọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ rìn wá, a pè yín lọ́tọ̀lọ́tọ̀ ni. Ṣùgbọ́n the insinuation tẹ́ ẹ jogún lára bàbá tó bí yín, ẹ ti gbé déwájú, ẹ ti tì í bọ́ iṣẹ́ Ọlọ́run, ẹ ti fi ìlara ṣiṣẹ́ yín, ẹ ti ṣe kíni, ẹ ti pẹ́ síwọ́. Ìgbésẹ̀ ní fẹ́ni tó bẹ̀rẹ̀ ní kùtùkùtù tó ṣe kíni, tó tún pẹ́ síwọ́ ní ti ṣe ìrìnàjò náà. Ìbá dára fún èmi àti rẹ láti ní àròjinlẹ̀ ìpè tí Ọlọ́run pè ọ́. Ẹlòmíì sọ pé ah, màá fi ìmọ́lẹ̀ kan ba tiẹ̀ jẹ́. O ti àjẹ́ ni ẹ́, oṣó ni ẹ́. Olùṣọ́ àgùntàn tí Ọlọ́run pè ní gbogbo ìgbà ni yóò máa dàbí Kristi, á sì máa kọ wípé mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́ o, ọba tó láyé, kò sẹ́ni tó gbọ́rọ̀ ìbínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí o. Ṣùgbọ́n ìpè ní tiẹ̀ o, ojoojúmọ́ ló ń bẹ́. There is trouble between you and God. Èpè lẹ́nu olùṣọ́ àgùntàn, èpè lẹ́nu adarí ìjọ. Ojú Olúwa ń wò ọ́.
Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Second Samuel chapter 16. Second Samuel chapter 16. I mean First Samuel chapter 16. Ẹ jẹ́ ká wò láti verse 14. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa fi Sọ́ọ̀lù sílẹ̀. Ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa sì ń yọ lé ẹnu. Verse 15. Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì wí fún un pé, jọ̀wọ́ sáà wò, ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run yọ ọ́ lé ẹnu. Ǹjẹ́ kí Olúwa fi àṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ tí ó wà níwájú rẹ̀ láti wá ọkùnrin kan tí ó mọ̀ í fi dùrù kọrin. Yóò sì ṣe nígbà tí ẹ̀mí búburú náà láti ọ̀dọ̀ Ọlọ́run wá bá dé sí ọ, yóò sì fi ọwọ́ rẹ̀ kọrin lára dùrù, ìwọ yóò sì sàn. Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ǹjẹ́ ẹ bá mi wá ọkùnrin kan tí ó mọ iṣẹ́ orin dájú, kí ẹ sì mú un tọ̀ mí wá. Ìwọ tó ń bẹ́ èpè fún àwọn ọmọ ìjọ ẹ, ẹ̀mí èṣù tọ̀dọ̀ Ọlọ́run balẹ̀ ẹni o. Ẹ̀gbọ́n, ṣé kí n bẹ́? Ìwọ tó ń bẹ́ èpè fún àwọn ọmọ ìjọ, ẹ̀mí èṣù ti ń yá ọ lò. Tó o bá wá ṣọ́ra, kó tètè ṣe kí ni, kó yí padà. Ó pín sóríṣiríṣi o. Ìwọ ló ní jìbìtì, olùṣọ́ àgùntàn, iṣẹ́ àràbàríbi ló máa gbé kalẹ̀ tí kò tán ìṣòro ẹni ẹni ni, wàá sì gbowó rọ́kùrọ̀kù owó lọ́wọ́ rẹ̀, ó fi jẹ́ mùlá. Oh my God. A ò bẹ́ṣẹ̀ rẹ wò, a ó bẹ́ṣẹ̀ mi wò, kí a tó wọlé ògo. A ó bẹ́ṣẹ̀ wa wò. Ìwọ tó ń ṣoṣo, ìwọ tó ń ṣoògùn, ha, kí o tó wọlé ògo, a ó bẹ́ṣẹ̀ rẹ wò. Tètè yí padà kí ìpè tó dún bá ọ, nítorí wípé kò sí bó ṣe lè ṣe tó o bá yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ìwọ olùṣọ́ àgùntàn alágbèrè, ìwọ òkè yìí, ìwọ òkè yìí, ìwọ lẹ́wà púpọ̀ nígbà ayé rẹ, àgbèrè ló fẹ́ bà ọ́ jẹ́, èpò ló fẹ́ bà ọ́ jẹ́. Yára yí padà o sọlọ́run ẹlẹ́dàá rẹ. Alágbèrè, onípanṣágà, olùṣọ́ àgùntàn òpùrọ́, wòlíì olè jàgùdà. Yóò dùn mí o, yóò dùn mí yeyeye nígbà tí n bá délé lọ́dọ̀ Ọlọ́run mi, tèmi kò bá rí ọ, yóò dùn mí o. Báwo ló ṣe ṣe sí la máa béèrè lọ́wọ́ rẹ̀. Wà àtẹ́lẹwọ́ rẹ̀, wàá dúró níwájú ìtẹ́ mímọ́. A ó fi òkúta funfun jasperi lè lé ọ lọ́wọ́. Nínú èdè àti kọ̀ọ̀kan sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò mọ ohun tá a kọ sí tirẹ̀. Wàá ṣe kíni? Wàá jí iṣẹ́ rẹ̀ lé ọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn la ṣe rán mi sí ọ lónìí níbikíbi tó gbé wà lórílẹ̀ ayé tó ti ń ṣèbàjẹ́. Wọ́n ní kí n sọ fún ẹ pé kó ṣe kí ni, kó ronú pìwàdà, kó yà kúrò nínú rẹ̀. Torí Revelation chapter 22 ní ẹsẹ̀ díẹ̀ sílẹ̀, ó ní wò ó, èmi ń bọ̀ kánkán.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. Ìbá ṣe rere, ìbá sì ṣe búburú, wàá gbèrè ẹ̀. Má gba tèmi, ó wà ní gba tèmi mọ́ tiẹ̀, mi ní gba tèmi mọ́ tiẹ̀ mọ́ tèmi ní ti ṣe ìrìnàjò náà. Nítorí náà, a ó jíyìn iṣẹ́ wa o. Ohun tí mo ń wá fọ́ lónìí nìyẹn. This is the first episode. Olùṣọ́ àgùntàn episode 1 òun lẹ gbọ́ tán yìí o. Á wù mí kẹ́ yí èrò ọkàn yín padà, kí ẹ wò ó wípé alábàáṣiṣẹ́pọ̀ fún rere ni ẹ̀yin ṣe pẹ̀lú olùgbàlà, kí ẹ má fi ìwà àti ìṣe yín padà kan Jésù Kristi mọ́gi, nítorí wípé a ó béèrè lọ́wọ́ rẹ̀. Àánú bàbá tí fẹ́ dópin, kí ó sì gbóhùn àdúrà mọ́, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú tí so mọ́ ayé. Bàbá kò fẹ́ ègbé ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni kò sì fẹ́ ikú wọn. Wá sọ́dọ̀ mi lolùgbàlà wí, èmi yóò sì gba gbogbo yín là. Kò jù bẹ́ẹ̀ lọ. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀rọ̀, a ti gbé kalẹ̀ bí ẹ ti rán wa sínú ayé àwọn ọmọ rẹ lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ̀mí mímọ́ olùtùnú, fún wọn ní etí ìgbọ́, fún wa ní etí ṣe àyà ìgbàṣe, àti olùsọ, àti olùsọ, àti olùgbọ́. Lórúkọ Jésù Kristi, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, má jà dẹni ìtanù ní ilé ògo mímọ́, já dẹni ìkàyẹ. Orí ọ̀fẹ́, ayọ̀, ìgbàlà tí ẹ fi pè wá, jẹ́ kó fọhùn, kí ògo rẹ̀ kó di mímọ́, káyọ̀ gbàlà jẹ́ ìpín wa. Adúpẹ́ tó tẹ̀ ń gbọ́ tiwa. Mo fi àkókò ìgbàdúrà fún gbogbo àwọn tó káwọ́ kásẹ̀ sínú ní orúkọ Jésù Kristi, ẹ ó bìtìbìtì rè. Oh my God, oh, mo ní ẹ ó bìtìbìtì rè. A ó gbóhùn yín gbóhùn ọmọ ha, a ní gbé òkú jáde kúrò nínú alààyè, a ò ní gbé alààyè jáde kúrò nínú òkú. Ogun abẹ kó dìtẹ̀ mọ́lẹ̀, àlàáfíà Ọlọ́run kó farahàn. Ẹ ó bí wẹ́rẹ́, ẹ ó rí gbẹ́jọ́, ẹ ó láyọ̀ nínú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó ń béèrè fún ètí ṣe ìwé ìgbélùú ní ètí ṣe orílẹ̀-èdè kan àbí ìkejì, lórúkọ Jésù Kristi, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún yín. Ẹ lọ kẹ́ ẹ lọ gbà á. Your green card is released to you in the name of Jesus. Your residential permit is released to you in the mighty name of Jesus. Oh, your working permit is given, released to you in the mighty name of Jesus. Aláàánú yóò dìde in the various home office of your location. Power of God will rise up for you and release all those are releasable unto you in the name of Jesus. All your documents shall be released unto you, and you will give thanksgiving in the mighty name of Jesus. Thank you, Father, for hearing our prayers. In Jesus' precious name I have prayed. Amen. May the authority of the Father, Son, and of the Holy Spirit rest upon you, lead you in your path. Gbogbo agbára tó ń dààmú rẹ tó lòun ò ní jẹ́ kó lọ, lórúkọ Jésù Kristi, ilẹ̀ alanu agbẹ́ni bẹ́ẹ̀. Gbogbo ìmísí òkùnkùn tó yí ọ ká tó lòun fẹ́ gba ọgbà àjàrà ẹ̀mí rẹ kúrò láyé rẹ, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ kó sáàrà pa wọ́n, kí ìtura kó jẹ́ ìpín rẹ, kí àlàáfíà kó jọba, kó rí àánú lágbà. Ògo ni fún Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Bí ó bá jẹ́ àkọ́kọ́, ìgbà àkọ́kọ́ lẹ́ ń pàdé wa lórí ìkànnì yìí, mo fẹ́ kẹ́ jọ̀ọ́ ẹ bá wa pé èyí tí ṣe message yìí kó lọ jìnnà, kó dé ọ̀dọ̀ àwọn olùṣọ́ àgùntàn wa, kó dé ọ̀dọ̀ àwọn pastors wa, kó dé ọ̀dọ̀ àwọn GOs wa ní ti ṣe ìrìnàjò náà, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni Ọlọ́run kò pè, ṣùgbọ́n tó yá èyí ṣe ìwà àjèjì àti ohun àjèjì àti ohun èlò àjèjì tó fi ṣe kíni, tó fi kójọ, tó fi so wọ́n mọ́lẹ̀ wípé wọn kò lè lọ. Wọ́n wá fìdí gbòdì, wọ́n fi etí ṣe kíni, wọ́n fi irun po irun, wọn kò lè ní ìlọsíwájú. Lórúkọ Jésù Kristi, Olúwa yọ ẹ́ kúrò láàrin wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín nínú ìṣe ìrìnàjò náà, kí ẹ sì bá wa subscribe sí ètí ṣe Celestial Half Hour Televisions. Ẹ jọ̀ọ́, Celestial Half Hour Television. Ẹ bá wa ṣe kíni, ẹ bá wa subscribe sí, ẹ like, ẹ share, ẹ comment, yóò dára fún yín. Ẹ ṣé.
Are you looking for a place to buy different snacks at affordable price online? Then Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.